Ọmọ Làbákẹ́ o, Àjọkẹ́ Túndùn Adéọlá o, ọmọ ọlọ́jọ́ bí o, rèlò ni o, ọmọ Yẹ́mi sí yèyé Alíyàmínú rèlò ni o, happy birthday to you. Ọmọ Làbákẹ́ Àjọkẹ́ wá pẹ́ láyé nínú ọ̀la, happy birthday to you o. Gbogbo June 18 lọ́dọọdún, ọjọ́ àbí ẹni bí ẹni èèyàn pàtàkì ló bọ́ sí. Ọmọ Làbákẹ́ Àjọkẹ́ ni Akimu Smith, aláṣẹ àtolùdarí 22 Bar ní Sùúrùlérè, tímọ́tímọ́ ọ̀rẹ́ rẹ̀ bẹ̀ mí lọ́wọ́ yìí pé kí n máa kì fún tọjọ́ bí. Ó ní kí n bá òun máa ṣàdúrà fún Túndùn Adéọlá wípé bí o ṣe ń ṣọjọ́ bí èyí kò ní kàngbákù ọmọ adarí oorun igbá alẹ́ arójú ayé kí ọkọ ríire. Ìyá rẹ̀ Yẹ́misí ájèrè ọmọ lọ́pọ̀lọpọ̀ àjẹdálẹ́. Ìyá Alhamina Àkànní ò ní ṣubú dànù. Ẹ̀hẹ́n, ọmọ Làbákẹ́ ọlọ́jọ́ bí o. Ìyábọ̀ Yétúndé ọ̀rẹ́ rẹ̀ gbogbo Jámánì náà ń kí ọmúdọ́jọ́ bí o. Àjọkẹ́ Túndùn Adéọlá ò ní rọ́mọyé. Ire lójú owó ń rí o ní rárùn owó tọmọtọmọ. Pàdí rẹ pàtàkì Akimu Smith ọmọ alájà ló ní kí n máa kì ẹ́ kí orí ó wú. Olú ọmọ tí gbogbo láwáǹsìn ló ní kí n máa kí ọ pé ayọ̀ náírà púpọ̀. Ìjẹ̀bú Mùṣíṣá ló ti wá o.
Ọmọ ní Mushin jìnnà o. Ọmọ ní Mushin jìnnà, ọmọ ní Mushin ànákò òru nínú ilé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ alágẹmọ ògún wọ̀yọ̀wọ̀yọ̀. Ìjẹ̀bú ńlẹ̀ ọmọ èrè ni wà ńlẹ̀ ọmọ adúrún mádé ńlẹ̀ ọmọ adúrún mọ́ṣù padì ẹ̀jẹ̀ tuntun o. Ìwọ lọ́mọ adìyẹ gorókù ó kò lé ńlé ara òrokùn ara òradìyẹ ọmọ ń ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ̀ ọ̀yọ̀ má yọ̀ mọ́ ohun tí ń ṣe ní òlé ìpani. Akimu Smith ọmọ alájà aláṣà tolùdarí 22 Bar ní Sùúrùlérè lẹ́kọ̀ọ́ ilé lónìí máa ní wéèní tẹ́ o, wàá ṣọdún èmi rẹ o nínú ọ̀la ńlá pẹ̀lú ìdẹ̀ra o.
Bí wọ́n bá wá bí yín wípé ta ló kọrin ewì sí yín létí, ẹ bá mi máa sọ fún wọn wípé Ìdòwú iye ni Ìjẹ̀bú Waterside lèmi kúkú ti wá, ọmọ Ìwògbé àjídàgan lèmi, Ìdòwú ọmọ ogun bàjọ́.